Wà ń jìbìtì ni. Kò sẹ́jẹ̀ Jésù kankan lórí òkè Káfárì. Àṣírí fẹ́ tú òkú díẹ̀ ń sìn. Wọ́n fi ń tàn wá jẹ, wọ́n ní Jésù ń bọ̀. Gbogbo wa pátápátá olóògùn ni wá, oníṣẹ̀ṣe ni wá.
Ẹ̀mí àwọn wòlíì.
Bàbá ṣe bó rin ipa kíni?
Ó pọ̀.
Ṣé wòlíì tó wá sọ̀dọ̀, ṣé wòlíì tá à ń kó fá fún? Ṣé olùṣàgùtàn tá à ń wẹ̀ lórí èṣù? Olùṣàgùtàn tó ń bọ̀ ògún tó ní kí ṣọ́ọ̀ṣì bá lékún? Mi lọ ṣọ́ọ̀ṣì kan láìpẹ́ tí mo lọ rin afàrò mọ́ ṣọ́ọ̀ṣì ni.
Kí ló ń gbé lápárò?
Ṣebí kí ṣọ́ọ̀ṣì lékún ni. Tábà ti ṣe wọ́n náà ránṣẹ́ Olúwa lọ́wọ́.
Ẹ dúró o bàbá, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ṣé ẹ kàn ń sọ lórí?
Ẹ mọ̀ pé babaláwo ò kì í post bí àwọn ṣe ń post. Ẹ tí wọ́n bá ti mọ̀ pé wọ́n lè bá wa jà, tí wọ́n lè fèsì wa, kàn jẹ́ káwa náà máa post. Sẹ́wọ̀n pé kò sí ìsọjí táwọn ṣe táwọn ò ní post? Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ yẹn bá wá gbàdúrà lọ́dọ̀ wọn, tá a bá gbé ọwọ́ báyìí, wọ́n ti sẹ́ẹ̀tì kámẹ́rà, íńtánẹ́ẹ̀tì gbúdọ̀ gbé pé lágbájá wá gbàdúrà. Táwọn náà bá ti lè gbà, káwa náà máa ṣe yẹn fún wọn, káwa wo ibi tí ṣọ́ọ̀ṣì wà, bóyá ṣọ́ọ̀ṣì ló ń exist o, bóyá iṣẹ́ bí àìsẹ̀ṣe ló exist, káwa wo. Kò sí nǹkan kan o. Anybody tó bá ti dá ṣọ́ọ̀ṣì ẹlẹ̀, tó bá ti ń jẹun ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, kó máa rọra fi ọwọ́ wá, kó fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ bá ń gbé, torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èyí people yẹn, ṣe gbọ́ mi báyìí sà, wọ́n good.
Bíi ti báwo?
Nínú àwọn wòlíì yẹn, wọ́n good. Ọmọ ìyá wa, ọmọ ìyá wa ni wọ́n jẹ́.
Ok, ọmọ ìyàwó àánú wọn.
Ọmọ ìyá wà nínú wọn. Ìdí nìyẹn tí àwa fi keep. Kò sí bá a ṣe máa ṣe kinní yẹn, ó máa pa àwọn kan lára. Àwọn kan wà tájọ ń jẹ, tájọ ń mu náà.
No, tó dẹ̀ jẹ́ babaláwo.
Mo ń sọ fún yín, èyí tájọ ń ṣògbó ní wà, tó jẹ́ olùṣàgùntàn, tó jẹ́ pásítọ̀, tó jẹ́ wòlíì, ó wà. Èyí tá a kó fá fún, ó wà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
But kinní kan ni o bàbá, kò lè sínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lókè lókè o, torí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lókè lókè, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ni o.
Ẹ máa forúkọ ọbẹ̀ nìkan láṣìírí. Òun ló rè nìjú ní gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó wà Nàìjíríà yóò gba fá ọmọ ọ̀nà báyìí.
Ifá.
Ó gba fá, tún máa ń lọ sídìí òòṣà ẹ̀ lọ́dọọdún. Kò sí ṣọ́ọ̀ṣì, kò tí ì sorúkọ tó sì bo orúkọ ẹ̀ títí dòní.
Ah, ó dẹ̀ gba Ifá.
Ṣebí wọn máa ń wo fídíò mi kí wọ́n sọ pé irọ́, ẹ pé kanakana jáde o, ẹ jẹ́ ká jọ tú. Ṣé àwọn pé mo sọ̀rọ̀ kan fún yín, mo ní wọn ò lè jáde. Ìdí ni wípé tá bá jọ pàdéra wa ń sìn, ó láwọn gbólóhùn kan tá a bá sọ wà ní sọ̀rọ̀ níta, wọ́n ní ká wọlé. Ìgbà tá a bá máa wọlé inú ilé láti parí ọ̀rọ̀ yẹn. Ṣé ti gbọ́ mi? Àìmọye àfáà táwa kó fá fún. Aláàjì gba fá lọ́wọ́ wa, aláàjì tó dé láti Mẹ́kà.
Tí Aláàjì.